Tí ẹ bá ń tẹ̀lé wa, tí ẹ dẹ̀ ń wo àwọn ètò tí à mú wá lórí ìkànnì yìí lóòrèkóòrè, ní nǹkan bíi ìjẹta tàbí ìjẹrin, mo mú fídíò kan wá fún yín tí mo ní àwọn èèyàn bi mí léèrè wípé àwọn fẹ́ wo ibi tí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé, Aláàfin tìlú Ọ̀yọ́, ibi tí kábíyèsí ti sọ wípé àwọn máa ṣe àbẹ̀wò sí kábíyèsí ọba Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀. Mo dẹ̀ mú wá fún yín, ẹ̀yin tí ẹ bá ń tẹ̀lé wa. Ṣùgbọ́n nínú fídíò yẹn náà ni kábíyèsí ti sọ wípé kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ wọ́n wà lára àwọn ọba tí ó wà lọ́kàn àwọn pé àwọn kọ́kọ́ máa dé ọ̀dọ̀ wọn ṣáájú kí àwọn tó lọ sí ọ̀dọ̀ àwọn ọba míì nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní ṣùgbọ́n nígbà tí àwọn ń gbèrò láti bẹ̀rẹ̀ àbẹ̀wò àwọn pé ní àwọn kàn sí kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ pé àwọn rán PA àwọn sí kábíyèsí Ọọ̀ni Ilé Ifẹ̀ láti sọ bí ìrìn àjò àwọn ṣe fẹ́ jẹ́, pé àwọn fẹ́ wá sí Ilé Ifẹ̀ láti wá kí kábíyèsí nílé. Ẹni ṣùgbọ́n ẹni tí í ṣe PA kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ pé ní ó padà sọ fún àwọn wípé kò sí kábíyèsí nílé, pé kábíyèsí rìnrìn àjò, pé kábíyèsí ò sí ní Nàìjíríà. Ṣùgbọ́n lẹ́yìn bí ọjọ́ méjì tí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ sọ̀rọ̀ yẹn, ó ní ẹni tí í ṣe agbẹnusọ fún kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ yẹn, Moses Ọláfárẹ́, ló wá jáde síta tó sọ wípé àwọn ò rí oníṣẹ́ kankan láti ọ̀dọ̀ kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ sí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ pé láti sọ fún àwọn pé Aláàfin fẹ́ wá kí Ọọ̀ni nílé. Wọ́n ní àwọn ò rí mẹ́sẹ̀gì kankan gbà láti ọ̀dọ̀ kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́. Àwọn èèyàn ti wá fi èrò àti ìwòye tiwọn, wọ́n ti wá fi ṣọwọ́ sí wa lórí ìgbésẹ̀ yẹn. Kí làwọn èèyàn ń wí, kí ni àwọn èèyàn ń sọ? A mú wá fún yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ wípé lórí ìkànnì yìí, àwọn ìkànnì yìí wà fún àwọn èèyàn káàkiri àgbáńlá ayé tí wọ́n jẹ́ ọmọ Yorùbá tí wọ́n wà káàkiri àwọn orílẹ̀-èdè lágbàńlá ayé láti máa fi èrò àti ìwòye tiwọn hàn lórí ọ̀rọ̀ tàbí ìṣẹ̀lẹ̀ tí ó bá ń lọ. Ìkànnì yìí dàbí platform bẹ́ẹ̀ ni fún àwọn èèyàn láti máa fi èrò àti ìwòye wọn hàn ní ilẹ̀ Yorùbá káàkiri àgbáláyé. Ìdí rèé tí màá fi mú èrò àti ìwòye àwọn èèyàn wá fún yín lórí rẹ̀. Bákan náà, Sẹ́nitọ́ Ali Ndume tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC lọ́wọ́lọ́wọ́ báyìí, ó sọ̀rọ̀ kan jáde ní àná. Kí ni ọ̀rọ̀ tó sọ? Ọ̀rọ̀ tó sọ náà ni wípé lóòótọ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC lòun, ṣùgbọ́n kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kó ṣọ́ra gidi kí ó má gbẹ́kẹ̀lé bí àwọn gómìnà kọ̀ọ̀kan nínú ẹgbẹ́ òṣèlú PDP bí wọ́n ṣe ń kúrò nínú ẹgbẹ́ tí wọ́n ń bọ́ sí ẹgbẹ́ òṣèlú APC. Kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó má fọkàn sí wípé bóyá ètò ìdìbò ọdún 2027 bóyá yóò rọrùn bẹ́ẹ̀, pé bóyá òun ó wọlé láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ẹgbẹ́ òṣèlú APC ní ẹlẹ́ẹ̀kejì, wípé kó má rò bẹ́ẹ̀, wípé kó fi ti Jonathan yẹn, ààrẹ Goodluck Ebele Jonathan, kó fi ṣe àríkọ́gbọ́n nígbà yẹn. Kí wá làwọn èèyàn ń wí, kí ni àwọn èèyàn ń sọ lórí ọ̀rọ̀ yẹn? Á mú wá fún yín tí ẹ̀yin náà dẹ̀gbọ́ lórí ètò fún tèní. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká dókè lọ́hùn-ún, ká wò ó, ká gbọ́ ohun tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé, ká wá tẹ̀síwájú lórí ètò. Ẹ má ti lọ o, à ń padà bọ̀.
Otasansan rédíò and TV.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀rẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáńlá ayé lórí ìkànnì wa, ìkànnì yín Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́ pín wa.
Lágbára Àdẹ́dàá. Mo máa ń sọ wípé ọwọ́ tó bá ṣẹ́gun sí ló yẹ kó jọbẹ̀ rẹ̀. Àwa àti yín, àní ṣàṣedànù, àní ṣàṣeré, àní ṣàṣejẹ. Ọwọ́ wa báyìí láfi gbàre ayé wa. Nínú àtúpalẹ̀ èdè Yorùbá, àwọn àgbà Yorùbá wọ́n máa ń sọ wípé ìkọ́ kìí kọ́ bálá, ìtàkùn kí tàkùn kìí kéjò lẹ́sẹ̀, àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹnu, fínní ládìẹ tókè mọ́dé. Àwa àti yín á mọ̀ lọ re, á mọ̀ bọ̀ re, níta jẹ là ń wá lọ, àní pàdé ohun tí ó jẹ wá lágbára Àdẹ́dàá. Gẹ́gẹ́ bí a ṣe pàjùbà rẹ̀ níbẹ̀rẹ̀ ètò, mo ní oríṣiríṣi àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn òun náà ni wọ́n ti ń fi ọ̀rọ̀ àti òye tí wọ́n sọwọ́ sí wa lórí èsì tí ẹni tó jẹ́ agbẹnusọ kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ tó fún kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ nípa pé lórí ọ̀rọ̀ tí Aláàfin tìlú Ọ̀yọ́ sọ pé àwọn rányàn sí kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ láti sọ fún wọn pé àwọn ń bọ̀ wá ṣe àbẹ̀wò sí wọn láàfin, kó tó di pé PA kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ wá sọ fún àwọn padà pé kò sí kábíyèsí Ọọ̀ni nílé. Kí làwọn èèyàn ń wí, kí làwọn èèyàn ń sọ? Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ṣọwọ́ sí wa, Mr. Olúwọlé Fáyẹnúwò, wọ́n ní, "This Aláàfin has no intention to visit Ọọ̀nirìṣà. If not, he could have known that Ọọ̀ni was not around so that he can reschedule his journey. Ọ̀yọ́ ayọ́mọsílẹ̀, Ọ̀yọ́ dọ̀bálẹ̀, inú ẹ̀ lóṣòó. The thing is that all his entourages cannot come to Ile-Ife with their arrogance. They cannot come to Ile-Ife and be shouting their normal olórí ọba ilẹ̀ Yorùbá ranting. They will collect woto woto discipline from great Ife youths. They could have told him to sell the idea." Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mr. Olúwọlé Fáyẹnúwò nìyẹn. Mr. Rilwan Ashimolowo, wọ́n ní, "Anyone ascending the throne in Ile-Ife as Oni of Ife is the father to whoever ascend the throne as Aláàfin Ọ̀yọ́. That is the fact. Oni of Ife is the king of kings in Yorùbá land. Kábíyèsí o, Ọọ̀ni of Ife, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá." Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mr. Rilwan Ashimolowo nìyẹn. Mr. Adé Dairo, àwọn ní àwọn ọba mẹ́ta tí wọ́n lè yanjú ọ̀rọ̀ yìí kó tán pátápátá ní Alákẹ́tù àti Aláké tìlú Ẹ̀gbá, Onísàbẹ́ ti ìlú Sàbẹ́. Èyí máa mú kí okùn tí ó so ọmọ káàárọ̀ oòjíire pọ̀ kó yí gbogbo. Ẹ má gbàgbé Onípópó ti ìlú Pópó, ìyẹn ni pé Great Pópó ti Benin. Tí eléyìí bá ṣẹlẹ̀, ilẹ̀ káàárọ̀ oòjíire máa dàbí Britain kejì, Second Britain lágbàáyé. Ok, Alhaji Yusuf, àwọn ní, "Ọọ̀ni will not disappoint Ọ̀yọ́ Empire. I'm not agree with you. Talk of another matter. Ọọ̀ni is the most traditional institution that don't bias with any Yoruba obas. I have special respect for Ọọ̀nirìṣà." Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Alhaji Yusuf onìyẹn. Prince Oyedapo Taiwo, wọ́n ní, "Hello, Mr. Moses Olafare, but you have been told now that the Alaafin is coming to visit Ọọ̀nirìṣà, so grant them the invitation because you are my good friend from the source. Thank you very much." Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Prince Oyedapo Taiwo nìyẹn. Ẹ̀dà Ajayi Olúyẹmí, wọ́n ní ṣé Aláàfin wá need ìwàásù kí wọ́n tó mọ̀ pé kò dáa kí wọ́n tó lọ kí ààrẹ làbújá? Ọ̀dọ̀ Ọ̀nìrìṣà ló yẹ kí wọ́n kọ́kọ́ lọ bíi ìṣẹ̀dálẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ẹ̀dà Àjàyí nìyẹn. Mr. Ogunṣọlá Sunday, àwọn ní, "I urge the new Aláàfin of Ọ̀yọ́, Kábíyèsí Ọba Akeem Abímbọ́lá Ọ̀wádé, to continue on the synergy that the late Aláàfin Ọ̀yọ́, Ọba Lamidi Adéyẹmí, left behind. I recall that they do exchange greets during his lifetime. Adé á pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀, ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́ lágbára Elédùmarè. I stand to be corrected." Gẹ́gẹ́ bí Mr. Ogunṣọlá Sunday Bí wọ́n ṣe sọ nìyẹn. Mrs Akínrẹ̀mí Ìyábọ̀dé, àwọn ní Ọba Ọ̀wọ́adé, please learn decency from the father of Yoruba land, the Ooni of Ife. Educated, decent, classy, handsome, always looking good and moving the circle of the classics. Onirisa is always looking after the oracles of the ancestors, very respectful and respected king. Now blowing nonsensical trumpet about like you, Ọba Owoade, is doing. Ọba Owoade, stop going about and mingling in the midst of the scoundrel. Change your lifestyle, Owoade, and allow people to see what you have gained in Canada, because it doesn't show on you at all. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mrs Akínrẹ̀mí Ìyábọ̀dé nìyẹn. Mr Akínkúnmi Isaiah, àwọn ní ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, ẹ kú àgbà, àgbà yín kò ní bàjẹ́ o. Ọ̀ọ́ni and Aláàfin ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́ mọ́ yín lórí. Ọ̀ọ́ni and Aláàfin ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́ mọ́ yín lórí o. Ẹ dákun, ẹ ṣera yín lọ́kan, ẹ má jẹ́ kí wọ́n da àárín yín rú o. Ogun tí Fúlàní jà wá ti tó gẹ́. Ẹ̀yin ọba yìí lẹ sì gbọ́dọ̀ bá wa wá ojútùú sí i. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mr Akínkúnmi Isaiah ó nìyẹn. Message pọ̀ tí àwọn èèyàn fi ṣọwọ́ sí wa, but ìkan tún rárí wọlé. There is no any rift between the two powerful kings, but the bloggers were using their names to have relevancies. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Alhaja Jelilat Amusan ó nìyẹn. Kí ni èrò àti òye tiyín lórí eléyìí? Ẹ fi ṣọwọ́ sí wa yẹn lórí ọ̀rọ̀ tí agbẹnusọ fún kábíyèsí Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀, Moses Ọláfárẹ́, ọ̀rọ̀ tó sọ wípé àwọn ò rí oníṣẹ́ kankan láti ọ̀dọ̀ kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ wípé àwọn bọ̀ wá kí kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà. Ẹ fi èrò àti òye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á sì gbé yẹ̀wò ìyẹn ní abala tibẹ̀ yẹn. Nípa ti ọ̀rọ̀ Senator Ali Ndume tó ní ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní òun, ṣùgbọ́n òun kò fara mọ́, òun sínú òun sì dùn, kódà kò wú lórí bí àwọn gómìnà àti aṣòfin APC ṣe ń fòǹtẹ̀ lu Tinubu fún sáà kejì, nítorí ìlú yìí le púpọ̀, àti pé odidi gómìnà ẹgbẹ́ òṣèlú PDP 22 ló fòǹtẹ̀ lu Jonathan lọ́dún 2015 tó sì tún pàdánù ìbò náà. Ṣùgbọ́n àánú Tinubu ń ṣe òun nítorí ó dàbíi pé kò kẹ́kọ̀ọ́ rárá nípa ohun tó ṣẹlẹ̀ sẹ́yìn. Bẹ́ẹ̀ ló jẹ́ pé àwọn olóṣèlú ló ń sá wá sínú ẹgbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n sí àwọn aráàlú tó máa dìbò darapọ̀ mọ́ wa ní ibi tó yẹ kí President Bola Ahmed Tinubu ti ronú dáadáa nìyẹn. Senator Ali Ndume òun ló sọ eléyìí láti fi gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu nímọ̀ràn. Kí wàá ní àwọn èèyàn ń wí? Kí ní èrò àti ìwòye àwọn èèyàn lórí ọ̀rọ̀ tí Senator Ali Ndume tó sọ jáde yìí? Mr Afọlábí Babaṣọlá Adéoyè, wọ́n ní Tinubu ò kì í ṣe Jonathan, bàbá ẹ fi sílẹ̀, Tinubu tó gbangba sùn lọ́yẹ́, ẹ má dẹ́rù bà á. He has all it takes to play the game. Politics is give and take, and he is playing it by the rules. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mr. Fọlábí nìyẹn. Mr. Ayuba Lawal Ọlárẹ̀wájú, àwọn ní òtítọ́ ọ̀rọ̀ máa ń dàbí ìsọkúsọ ni, ayé sì kò tọ́, afọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n òun lọ́lọ́gbọ́n o, afọgbọ́n ara rẹ̀ sọgbọ́n ní àgbà òmùgọ̀. Bí ayé bá ń lùlù máa jó lọ, mò ń wẹ̀yìn rẹ fún ẹ̀dá kan, kúrò ẹ̀dá bẹ́ẹ̀ máa ronú kó wẹ̀yìn wò, nítorí pé òbírí láyé o, ẹni bá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, ojú rẹ̀ á rí ohun tẹ́nìkan ò rí rí. Ọ̀rọ̀ tí Mr. Ayuba Lawal Ọlárẹ̀wájú tí wọ́n fi sọ wọ́n tiwọn nìyẹn. Mr. Sina Ọmọ́túndé, àwọn ní gbogbo yín lójú máa tì ní ọdún 2027, ó di 2031 kí Tinubu tó kúrò lórí àlééfà. Ok o, Mr. Sina Ọmọ́túndé, àwọn ni wọ́n sọ yẹn. Mr. Rilwan Ganiyu, wọ́n ní this This is senator, but governor will guarantee you winning, but senator get the money to share to senators and wards. Mr. Kamil, àwọn ní we will suppress everyone. Besides, it may be landslide. Jagaban will come in different colour. A máa dìbò, a máa wọlé. Why do you think the name is Jagaban and not Goodluck? Ẹ máa ríran wò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mr. Ọ̀gbàrà Kamil ònìyẹn. Ọlámọyọ̀ Adébáyọ̀, wọ́n ní what Nigeria need is good leader, not ruler. If you seize your vote, you will get rulers, but if you vote right, you will get good leaders in government. Ọ̀rọ̀ ni Mr. Adébáyọ̀ sọ yẹn o, tó sì yẹ kí a ronú sí dáadáa. Abiodun Solomon Adewumi, wọ́n ní so you think people are still stupid and still repeat what happened during 2015? Never forget it. Gẹ́gẹ́ bí èrò àti ìwòye àwọn èèyàn sí ọ̀rọ̀ tí Senator Ali Ndume tí ó sọ jáde nìyẹn, wípé pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń kúrò, pàápàá jùlọ àwọn gómìnà bí wọ́n ṣe ń kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC, wípé ó lè má ṣèrànlọ́wọ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò ọdún 2027, wípé irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí dáadáa tí àwọn èèyàn ń kúrò nínú ẹgbẹ́ òṣèlú kan bọ́ sínú ẹgbẹ́ òṣèlú míì, ṣùgbọ́n tó jẹ́ wípé ẹgbẹ́ òṣèlú tí wọ́n bọ́ sí yẹn tó padà fìdí rẹmi nínú ètò ìdìbò ọdún 2015 nígbà tí Jonathan. Kí ni èrò àti ìwòye tiyín? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́. Ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ sì bá ní tan notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì wa.